Be without you.
Ta ló send message sí ẹ tó nǹkan?
Anybody send message sí mi. Actually, mo ń send message sí the love of my life.
Love of your life?
Yes.
And who is that person?
That person is you.
Wow. Èmi. Abẹ́rẹ́ Ọlọ́run. Bí mo ṣe wà nínú yàrá yẹn, mo fẹ́ ṣe surprise kan fún ẹ. Ṣé bí mo yẹ mú fóònù tí mo bẹ̀rẹ̀ sí ní type message, ọ̀pọ̀ kankan sọ pé kí n wá wò ẹ́ kí n tó forward message yẹn sí ẹ. Bí mo ṣe máa yọjú báyìí, mo kàn ń gbọ́ ìwọ ni ẹ̀yinjú mi, ìwọ ni kíní kan mi náà. Ah, ta ni ìyàwó mi lè máa bá sọ̀rọ̀ lórí fún báyìí?
Á jẹ́ pé bínú ti rí òun lòbí yàn.
Bínú ṣe rí ló bí yàn.
Mm-hmm.
Tomilola.
Yes, dear.
I love you so much.
I love you too, darling.
And I can't do without you.
And you know I can't be without you too.
And I will forever and ever love you.
Amen.
Yeah. Anyway, kí la máa jẹ?
Kí la máa jẹ, kí la máa jẹ, kí la máa jẹ? Ọkọ mi, jẹ́ ká jẹra wa. Jẹ́ ká jẹra wa. Jẹ́ ká jẹra wa.
Ìwọ ni àtùpà mi, kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ayọ̀ mi, ìwọ ni adùn mi. Ìmùlẹ̀ ìfẹ́ kọ́lé sí orígun mẹ́rin àgbáyé. Ìkíní jẹ́ àdìmúlà. Ìkejì á máa jẹ́ májẹ̀mú ìfẹ́ o. Àkọjá òfin ní ìkẹta. Ìkẹrin ní jẹ́ àìlópin ayérayé.
Hello. Báwo ni ọ̀rẹ́? Ah! Ah! Kí ló wí? Ó lóun ọba o. Níbo ló wà ń sìn náà? Because this calls for celebration. Ah, kí ló sọ yìí? Ọ̀rọ̀ owó là ń sọ. Owó tó ń gbẹnu ẹlẹ́gàn sọnù. Ah, ṣìkìṣì owó tó yẹ kó kọjá kí ló ní? Owó gidi là ń sọ bọ̀bọ̀ yìí ọmọ tó bá ṣẹlẹ̀. Ẹ èmi máa lọ change nsìn ẹ̀. Máa pàdé ẹ̀ ń town. Máa pàdé ẹ̀ ń town. Ẹ̀ okay. All right. All right. Ah, àṣírí.
Hello, aunty, mo ń gbọ́ yín. Ẹ́ kí lẹ ló ṣọmọ mi? Ah, mo dán. Ah, ètò torí ọlọ́kílẹ̀ tí bá mi lò fún. Ẹ ok. Ẹ ah, ó dà kò sí wàhálà, ó ti wà òkè bẹ́ẹ̀ náà.
Tómilọ́lá.
Ẹ máa pè yín padà, ṣé ti gbọ́? Ẹ díà, báwo ni káàbọ̀?
Kí ló sọ pé ó ṣe ọmọ àti pé ìgbà wo ló bímọ tó jẹ́ kí n fún un?
Ṣé o gbọ́ tí mo dárúkọ ọmọ kan sí?
Báyìí tó ṣe ń pretend. Gbogbo nǹkan tó ń sọ pátápátá ni mo gbọ́. Tell me kí ni nǹkan tó ṣe ọmọ?
Sọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run kọ mi ṣàánú mi. Ẹ̀rù ló ń bà mí. Mi mọ nǹkan tí màá bá pàdé lẹ́nu inú jẹ́ kí n sọ fún ẹ látijọ́ ẹ̀. Nítorí ẹ̀ ni mo lè ṣe lọ mú síbi tó ti ń tọ́jú ẹ̀ tí mi jẹ́ kó mọ nǹkan kan pé tó torí Ọlọ́run ṣàánú mi.
Obìnrin, inú má jì o. Adẹ̀jọ́ ń gbégbé lọ́kọ láya. Mi ò mọnú ẹ̀. So ìfẹ́ orí àwọn ni I love you, I love you tó ń sọ fún mi. Tómi, ìwọ.
Nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run.
Tómi, dìde. Mo ní kó dìde. Èmi mo sọ pé kó dìde.
Jẹ́ wọn báyìí.
Mo ní kó dìde. Kí ló dé tó ń fi nǹkan pamọ́ fún mi?
Everybody láyé yìí ló ní past. Everybody tó wà nílé ayé yìí ló ní ìtàn kan àbí kejì láti sọ. Why tó ṣe jẹ́ kí n mọ̀? Tó bá sọ gbogbo ìṣòro tó ní, máa gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀ in as much as tí mo love ẹ. Ó bá má parọ́ fún mi, ó dùn mí o.
Ẹ̀rù ló ń bà mí. Ẹ̀rù ló ń bà mí. Wọ́n láwọn single guys ò kí ń like obìnrin tó bá ti bímọ kan tẹ́lẹ̀. Nítorí ẹ̀ mo ṣe fi pamọ́ fún ẹ.
Kò ń ṣe bíi tèmi, kò ń ṣe bíi tèmi, bíi tèmi Ọlásùnkànmí kọ́. Gbogbo nǹkan tó bá wùn kó ní lára tó jálébù àti dídàbẹ̀, ìgbà òjò ìgbà ẹ̀rùn, mo gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀ ni. Anyway, ìgbà wo ni o fẹ́ lọ yọjú sí ọmọ yẹn?
Ah, irọ́ mo ti ní kọ́ bá mi tọ́jú, wá sì lówó sí wọn.
No, o ní dẹ̀, o ní láti mú wá. Ó ní di parental care. Yes, ó ní ìdí kó rí ìyá tó bí. Bẹ́ẹ̀ ni, kó lè ní ìtọ́jú tó péye. Àti pé pàápàá ká ní pé kò ń ṣe assignment tí mo ní lọ́la ni. Ó yẹ ká jọ lọ ni. But all the best. Mo fẹ́ kó mú wá sínú ilé kó máa bá wa gbé.
Súnkànmí, ó dẹ̀ gbogbo nǹkan tó ń sọ yìí, ó dẹ̀ ṣọ̀pọ̀ dénú ẹ̀ ṣá.
Èmi, Tómi, Tómi. That's okay. That's okay. You know I love you. Ṣé obìnrin ni àbí ọkùnrin?
Obìnrin.
Hmm? Obìnrin. Ó máa jọ mí style. Anyway, jẹ́ kí n sáré lọ clean up. Okay?
Okay.
Thank you.
Mo ṣú, mo ṣú, mo ṣú. My baby, home sweet home. Yeah. Mm-hmm. Oh, thank you, Lord. Ah. Ah. Kí ló ṣẹlẹ̀ tí gbogbo bí ó mọ́ báyìí? Ah. Ẹ̀gbọ́n mi kẹ́. Ah. Kí ni? Èpò àti àlìkámà ò lè jọ ṣe ọ̀rẹ́ pọ̀. Irọ́ àti òótọ́ ò lè jọ dàgbà papọ̀. Nítorí pé ọbẹ̀ tí a bá fi irọ́ pèlò ẹ̀, dandan ni kó ru paná. Èmi ti mọ̀ ìyàtọ̀ láàárín òkùnkùn àti ìmọ́lẹ̀. Mo ti tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi. Torí ojú tó bá máa bá ní kalẹ̀ kò ní fi àárọ̀ ṣepin. Má ṣòpò wá mi mọ́ o. Èmi ti bá tèmi lọ. SIM card mi ni mo dẹ̀ ti fi sílẹ̀ síbẹ̀ yẹn. So kò síbi tó lè pè mí sí. Ó dàbọ̀. Mo gbé. Mo dárò. Súnkànmí. Dúró lọ́wọ́. Mo gbé, mo gbé. Kó ṣàjọ tó wá nílé yìí torí Ọlọ́run ló ní kí n lọ mú ọmọ wá kókó sí ìṣòro kankan. Mo jẹ gbèsè, mo dárò lọ́wọ́. Tani màá pọ̀ báyìí?
Ó ga ọ, kí ló lè tó yẹn lórí à ń bímọ àbímọ lásán?
Ọ̀rẹ́ mi, bí mo ṣe rí nìyẹn o.
Rubbish nìyẹn náà. Kéèyàn fi ẹ̀jẹ̀ dúdú sínú tutọ́ funfun jáde, á jẹ́ pé ajá ti ní tiẹ̀ nú tẹ́lẹ̀ kó tó máa jẹ̀gbọ̀nsẹ̀ onígbọ̀nsẹ̀. Àwòdì Súnkànmí fẹ́ rè bàrà tẹ́lẹ̀, ó wáá fi afẹ́fẹ́ kẹ́wọ́. Ó yẹ ká ti mọ̀ pé ló ń pa. Wo ọ̀rẹ́ mi, jẹ́ ká fi sílẹ̀. Súnkànmí ló lọ, Ọlọ́run ò lọ o. Kí ló fẹ́ kún? Ṣé tí Súnkànmí bá fi ẹ́ lẹ̀, mo sọ pé o ò lè rọ́kùnrin mi tó máa bẹ́ta Súnkànmí 100 times ni. Ẹ́ àbí obìnrin tó bá torí ọkùnrin kan parẹ́, ṣé òun mọ iye ọkùnrin tó máa kọjá lórí sàárè ẹ̀ tí wọ́n tún tutọ́ síbẹ̀ ni? Ó jẹ́ túraká. Iyán ti di àtúngún fún ẹnìyẹn, kọ́kọ́ mọ ilé epo ẹ̀dẹ̀ tún bu ẹ̀fọ́ ló kù.
Ọ̀rẹ́ mi, nǹkan tó ń ṣe mí ò lè yé ẹ.
Kò lè yé rárá àti rárá. Sórí ẹni tí ò bá gbọ́ tẹnu ẹyẹ ẹ̀gà, á ní ẹyẹ kó ń pàtó. Iná ń jó mi lábẹ́ aṣọ.
Ìfún wo ló wà nínú òròmọdìyẹ táwọ̀dì òkè ò mọ̀? Kí lọ̀rọ̀ ẹ tí ò lè yé mi?
Bí mo ṣe wà, mo ti lóyún.
Oṣù.
I'm 6 weeks pregnant.
Ṣé o sọ fún ṣá?
Mi sọ fún. Mi l'opportunity àti sọ fún. Torí èmi fúnra mi mi mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé oyún ti wà lára mi. Mo kàn lọ ṣe test recently ni wọ́n confirm ẹ̀ fún mi pé mo ti lóyún. Ṣé o rí pé tèmi ti bá mi báyìí? Ṣé tèmi ò tún ti bá mi báyìí lẹ́lẹ́kejì báyìí? Ẹ́ ìlú ìṣìṣì tún ti jó mi lẹ́ẹ̀kejì. Ah! Olúwa o.
Ah, ilé lágbára díẹ̀ o. Ilé lágbára o. Well, there is always solutions to every problem. Ọlọ́run máa kó wa mọ̀ ṣe. Ọ̀rẹ́ mi, máa worry, a máa rí nǹkan ṣe sí i. Ìwọ ṣáà túraká, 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 kò gbọ́nra nù. Má yẹ kí ẹ disturb ẹ. Ọlọ́run máa kó wa mọ̀ ṣe. Ṣe rí ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin bí ọ̀rọ̀ ogun ni. Ìròyìn yín lásán báyìí asọ̀fòyà ní asọ́jáyà. Tẹ bá wà nǹkan báyìí náà lẹ dùn mọ́. Tọwọ́ yín bá ti tẹ nǹkan tẹ́ ń wá tán, ṣe lẹ máa ń dọkọ mọ́yàn ń gbà. Wọ́n dẹ̀ nínú èṣìṣì rèé, kò gbúdọ̀ jóni lẹ́ẹ̀mejì.
Báwo ló ń ṣe báyìí náà? Òótọ́ ló sọ náà, ṣùgbọ́n gbogbo ojú báyìí kọ́ ló máa ń ṣe pé. Gbogbo igi tó dẹ̀ ń wò nígbó yẹn, gbogbo ẹ̀kọ́ ló máa ń hu olú. Sórí láàárín ìmàdò àtẹlẹ́dẹ̀, wọ́n lè fẹ́ jọra wọn, ṣùgbọ́n iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ náà ń ṣe.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ṣá. Ìyàtọ̀ wo ló wà láàárín ẹ̀yin ọkùnrin? Birds of the same feathers flocks together ní gbogbo yín. Anyway, just come, ẹ máa bọ̀. Ó yá, ẹ jẹ́ ká máa lọ.
Bàbá ọ̀fà, ṣé o ti gbọ́wọ́?
Kí ni?
O ti gbàbẹ̀?
Ah, kí ni ó ń sọ? Kí ló ń gbọ́wọ́?
Òun má dá lóúnjẹ jàre, kọ́ńtọ̀kọ́tọ̀ tó ń sọ yẹn, ọtí tó tíráyè mu nìyẹn. Èmi náà mo ṣe mistake tí mo lọ ti fún. Anyway, ìkan náà àwọn brother mi ládùúgbò náà ni.
Yeah.
Kápẹ́ńtà ni, ṣùgbọ́n bí ọ̀rẹ́ ló jẹ́ sí mi torí ẹ bá pé tó bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́, ó máa olùdámọ̀ràn ló jẹ́ fún mi bákan bákan lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Yeah. Gbogbo àṣírí ayé wọn ọwọ́ mi ló wà. Tọ́ bá tí rí mi, wọn ń sọ̀rọ̀ nu wọn bọ́ ṣe wà yẹn.
Ẹ wọ, anyway, suggestion mi ni pé ká kúrò mi ká lọ sí another place.
Better. Idea tó dáa jù nìyẹn. Mo dẹ̀ mọ ibi tí pepper soup da.
Kí ni?
Àwọn ọmọ mi gan máa drive.
Ìwọ kọ́ ló máa láéláé, ẹ jẹ́ ká lọ sí tí mo fẹ́ lọ jàre, ó yá yá yá.
Owó bí jàre.
Okay. So, this is the exterior of my humble abode. Hmm? So let's go inside.
Okay.
Our interior. Ah,
Oh, my darling.
wow. Báwo ni?
How was your day?
Fine, thank you.
Ẹ kí wọn. Ẹ̀gbọ́n mi nìyẹn, Brother Kingsley.
Oh. Ah. Tó ní wọ́n ṣiṣẹ́ ní construction company.
Exactly. Ọkọ mi nìyẹn o.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú jókòó. Ó sọ fún mi pé wọ́n ń bọ̀.
Bẹ́ẹ̀mi náà ṣe rí nìyẹn, wọ́n kàn pè mí ni pé àwọn wá ṣiṣẹ́ kan ní ìlú wa ìmúlẹ̀. Ah, ẹ lè wá ṣiṣẹ́ kẹ má mọ ibi táàbúrò yín wà o. Mo ṣáà insist pé kan wá, àwọn náà fi wá.
Yeah. Anyway, káàbọ̀. Ṣẹ́yìn gbọ́ Yorùbá ṣá?
Ah, mo gbọ́ Yorùbá dáadáa.
Ah, ẹ̀ torí òun ó kọ́ kò kọ́ mi ní Igbo, everything ló fi ń ṣàwọn.
Gbogbo kedu ọ̀dìmá tí mo máa ń pè ń kọ́.
Dúdú ọdún máa wá jẹ́ nǹkan tó máa ń kọ́yàn.
Ẹ tí o máa rí ibo gan tó wà ní gbòòrò mọ̀ kí dúró máa lẹ́kọ̀ọ́.
Ó ga.
Anyway, ń bolẹ̀ dé sí?
Ah, Désíkẹ̀, ibi tó rùn bá máa ti bá òjò ni, bíi site bíi hotel, a ní kílẹ̀ ṣáà tiẹ̀ ti mọ́.
Ìyẹn ò dáná. Ṣé sáìtì yẹn ó jìnnà síbi ni?
Kò jìnnà sí bí púpọ̀ rárá.
And then instead of hotel, why do you wá kú dé síbi? Àbí yàrá ta níbí pọ̀, mélòó là ń sùn rẹ̀? What? Ẹ̀gbọ́n àtàbúrò wà ní o fẹ́ kọ́ tó bá kọ́ mo máa kú ni. Wẹ̀lí ẹlẹ́dàn incest. Incest. Incest.
Kò yẹ kó jọ yín lójú rárá. Obìnrin. Kẹ́yìn mọ̀ pé ilẹ̀ fa ikún bọ̀dì tẹ́ ń gbé okun ẹ̀pà. Ok, Adá ò sọ bí Kingsley ṣe jẹ́ fún yín.
Ó sọ pé ẹ̀gbọ́n àtàbúrò làwọn.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn. Ó gbà yín ni.
Báwo?
Ó gbà yín ni. Ọkọ àtìyàwó làwọn méjèèjì.
What?
Ọkọ àtìyàwó ni wọ́n. Ilé òǹṣọ̀rọ̀ what? It's not ludo. It's not what? Ọkọ àtìyàwó ni wọ́n. Kí ló ń jẹ́ what? Wọ́n ti bímọ méjì fúnra wọn gan.
Ìkànnì ọlọ́mọ.
Kí lẹ rí?
Ó mọ àdúrà nǹkan bẹ́ẹ̀ nípa Adá, ó rẹ̀ sọ fún mi, ó dẹ̀ mo rá ìfẹ́ tí mo ní sí.
Ẹ ǹgbà tí mo rí pé ẹyìn tí yóò fẹ́ náà ni mi ò ṣe sọ fún yín, mo mọ̀ọ́mọ̀ máa sọ ni. Because tí n bá sọ yẹn tẹ́ máa ń nífẹ̀ẹ́, nǹkan mi lẹ máa bẹ̀rẹ̀ sí ní sọ. Èmi ò dẹ̀ sí ibi tí wọ́n ti máa ń tú yìgì. Èmi máa ń sọ yìgì ni.
Ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ tí ò mórí pípí rárá ni nà. Ó mọ nǹkan pa ẹni tí mo fẹ́ fẹ́, ó rẹ̀ sọ fún mi, wá lọ, èmi lọ yóò fẹ́, wá sọ fún mi, òun rẹ́rìn, òun ṣiṣẹ́rẹ́.
Àní mi ò lè sọ, but tí ó yẹ kémi sì tún yẹ máa sọ ọ̀rọ̀ obìnrin fẹ́ yìí ni. Obìnrin, obìnrin, obìnrin. Ṣé ẹ rò pé àwọn ọ̀jọ̀gbọ́n tó ń jókòó tó ń ronú pé à judiciary o, kí la lè fi ṣe symbol wọn o, tán wá mú obìnrin. Ṣé ok, ẹ rò pé wọ́n mọ nǹkan tó ń ṣe? Tán tún wá faṣọ dì wọ́n lójú, wọ́n tún mú ìdà dání. Kí lẹ rò pé ìdà yẹn, ok, ẹ rò pé wọ́n fẹ́ máa fi tápà àwọn ọkùnrin lórí ni? Nítorí àwọn ọkùnrin gangan náà ṣe mú ìdà yẹn lọ́wọ́, wọ́n máa ṣá everybody tán bá rí ni, wọ́n máa ṣá yín báyìí ni obìnrin. Tẹ bá ń gbọ́ pàràpàpà, ẹ ní bẹ̀rù o, ẹ má bẹ̀rù o, ayé obìnrin ló ń ta.
Ó ga gan o, ó ga gan tó ṣe yẹn, ó dùn mí gan o.
Ẹ má bínú, ẹ má bínú.
Ó fọ̀rọ̀ mi rẹ́rìn yẹn o.
Mi kò yẹ kí mo fi rẹ́rìn, ṣe rí ojú tèmi bọ́lọ̀ ṣe dá mi permanent yẹn, ojú mi máa ń kó smiling dáadáa.
Smiley tó ń kó sójú yẹn, ó máa kó yà jẹ ẹjọ́ kan because ó dàbí kí n fọ́ etí ẹ̀ mi wá sí gbé gbàjú fún ẹ ni o.
Obìnrin.
Ó dàbí pé nǹkan ṣe ẹ.
Ah, ẹ̀gbọ́n èyí sì tún tẹ̀lé obìnrin. Ah, wọ́n ń dì yín o. Ṣógun láyé ni. Ọfà ló bá yín tẹ̀yìn ò mọ̀, ẹ̀yin love obìnrin, obìnrin. Ah, obìnrin àbí wọ́n ní kúure ni.
This is my story. Ojú mi rí pípọ́n iná. Wọ́n gànrí gànrí. Ó kọ́ kò fọ́. Orí rẹ̀ ọ̀run tó mọ́lẹ̀ rògbòsò. Ó kọ́ kò yẹ. Èmi náà á pinnu wípé mi ò ní tí ì máa rẹ̀. Ṣé ẹni bíi dẹ́ tí mo fẹ́ pàdé ni? Please marry me.
Hmm?
Please.
Kashimawo.
Give me an answer now.
Láìdé Káṣímáwò.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo wípé ìwádìí òtítọ́ ló máa ń fi ìdí ìmọ̀ ìjìnlẹ̀ múlẹ̀. Gbogbo necessary test tá a ṣe fún yín, ó ń jẹ́ kó yé wa wípé kò sí nǹkan kan tó ṣe ẹ̀yin méjèèjì rárá. You are medically okay.
But doctor, kí wá ní nǹkan tí ó ń fa delay fún ìyàwó mi tí ó fi tètè lóyún látijọ́ yìí?
Ṣẹ́rí ìtẹ̀sán yẹn kọjá òye àwa ẹ̀dá. Sùúrù pẹ̀lú àdúrà, òun ló máa ń tan ìmọ́lẹ̀ sí ọ̀nà ẹ̀dá. Àgbẹ̀ ń gbìyànjú ni o, Ọlọ́run ọba ló ń jẹ́ kí ṣùtà. Gbogbo àwọn patient táwa náà ń dáwọ́lé lórí, a kàn sápá lórí wọn ni. Ọlọ́run ọba nìkan ló bá olùwòsàn. Advice tí mo kọ̀ máa fún madam ni pé kí wọ́n má ronú, kí wọ́n má gbé nǹkan kan sókàn jù. Gbogbo àwọn oògùn tí a prescribe fún wọn, kí wọ́n máa lò déédéé, kó dẹ̀ máa jẹun lásìkò. Pẹ̀lú ìyẹn àti ìgbàgbọ́, dúdú lọ́sàn máa sọ.
Thank you. Ìfẹ́. Ṣùgbọ́n nǹkan tí doctor sọ. Ṣorí in as much as tí àwa méjèèjì wà medical okay, kò ní ìdá tí máa ro anything mọ́. Nǹkan tí o kàn máa ṣe ń sìn ni wípé kò fi rẹ̀ lọ́kàn balẹ̀ like he said, so kò dẹ̀ máa jẹun dáadáa. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á dá wa lóhùn. Ṣé ti gbọ́?
Àmín. Àmọ́ dókítà, ẹ jọ̀ọ́, ṣé kò sí àwọn oògùn kan tẹ́ tún lè prescribe fún mi yàtọ̀ sí àwọn èyí tẹ́ tí kò fún mi tẹ́lẹ̀? Ẹ mọ̀ tó máa jẹ́ kí lílóyún mi kó yá kíákíá. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ẹ má ṣe ọ̀nà. Gbogbo ta ti fún yẹn náà, òun ni kẹ́ make sure pààyàn ló dédé. Ẹ sà, kẹ́dẹ̀ máa make sure pé wọ́n ń jẹ fruit àti lóríṣiríṣi ṣóyè yín.
Okay.
Máa ń jẹ fúrúùtù gan náà
So kò jù bẹ́ẹ̀ lọ.
In fact, màá tiẹ̀ ṣe bẹ́bẹ̀.
tẹ́lẹ̀.
Máa pe àtìtáyé, ẹ̀ máa ní pé kán máa bá mi.
Okay.
Dúró lọ, ọ̀rọ̀ ẹ̀rín mà kọ́ leléyìí.
Ah, ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ẹ̀rín ni. In fact, tó bá ní nǹkan tó ju ẹ̀rín lọ, ó yẹ kéèyàn rìn sí i.
Ó lágbára o. Lọ́lọ́ wá díwò mi ń wò ó bí pàṣán méjì tó ń wora wọn.
Ah, ká ṣáà máa dúpẹ́ tiwa.
Mo dúpẹ́ o.
Ariwo àwọn ọmọ yẹn kọ́ mọ́ gbẹ́. Ah, wọ́n tún ti bẹ̀rẹ̀ ìjọ̀gbọ̀n. Wọ́n ọ̀rẹ́ mi mọ̀ bọ̀.
Ah, kí lè ṣe fúnra yín bẹ́ẹ̀? What happened to you? Oya, come jàre, come. Come and sit down here.
Kí ló ṣẹlẹ̀?
Is it your brother? Oya, ìméjèèjì ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ó ta bíbà. Ah, ìgbà tẹ́ ìméjèèjì ti dá wà nílé yẹn, mo ti mọ̀ wípé ẹ mo mọ̀ fàjọgbọ́n ni. Ah, ṣé kò bú ti. Oya, jókòó síbẹ̀.
Kí ló ṣẹlẹ̀? What happened?
My love, sorry, darling, pẹ̀lẹ́ kọ́, pẹ̀lẹ́.
How are you?
Ah, mi mọ nǹkan tó dé.
Okay. Ń gbọ́, àgbàyà ni ẹ. Eh? She's your kid sister. You should take care of her, don't you know? Take care of your sister, don't beat her again, okay?
Sorry, pẹ̀lẹ́.
Ó ga àwọn ọmọdé. Ẹ ṣé o gbàgbé patí mi dé?
Ah, gbàgbé kẹ̀. Mi ò gbàgbé o. Ṣáṣọ wọn ti ready.
Ah, mi sure. Bóyá kí n pè wọ́n náà ká confirm.
Okay. Sorry. My love, do you want bobo? You want bobo, abi? Oh yeah, go and bring bobo for your sister in the fridge.
Oya, go, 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 go to the kitchen and bring bobo for your sister.
Sorry, don't mind your brother. Àgbàyà. Sorry, my love.
Kí ni ìfẹ́ láìsí ìwọ? Báwo lọ̀sán àti rí láìsí oòrùn? Irú ayé wo lọ́gànjọ́ òru wá láìsí òṣùpá? Kí ni ìrètí òru o láìsí ìràwọ̀? Ojú ọ̀run fi òṣùmàrè ṣe ìwúrí ìfẹ́ ni. Wọ́n fàyè gbára wọn olóhùn mímọ́ nífẹ̀ẹ́.
Yeah. Hello, Smith. Mo ti wọnú estate yẹn báyìí. No, mi ò rí any signboard kankan. The only thing tí mo rí ni pé ẹgbẹ́ flat tí mo wà yẹn, number 423 ló wà lára ẹ̀.
Fẹ́mi.
Yeah. Mo ti débẹ̀.
Mo ń bọ̀.
Exactly
Mo fẹ́ sáré dọ́dọ̀ níbọ̀ wa mẹ́rin.
No. Ọmọ kan tó máa ṣe. Ṣebí kí n lọ síwájú ni àbí kí n padà sí bí gate tí mo gbà wọlé? Ok, wàá wá bá mi bẹ̀. Kí n dúró síbẹ̀ gangan àbí? Ok, màá máa dúró díẹ̀ gbà yẹn. Èmi á dúró díẹ̀. Èmi á dúró díẹ̀. Ok. Yeah. Mi mọ̀ pé bẹ́ẹ̀ popular tó.
Súnkànmí.
Tómi, ìwọ.
Súnkànmí, jọ̀ọ́ torí Ọlọ́run, mo lè explain nǹkan tó ṣẹlẹ̀. Ọlọ́run bá rí inú mi, mi mọ̀ mọ̀ ṣe, mi mọ̀ mọ̀ ṣe nǹkan tí mo ṣe. Jọ̀ọ́ torí Ọlọ́run, pa mí sílé, má pa mí síta. Mo wá ẹ, mo wá ẹ gidi gan ni nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Àmọ́ mi ò mọ bí tí mo lè wá ẹ sí ni. Mo mọ̀ pé máa ti ṣàlàyé gbogbo ẹ̀ pẹ́. Mo lè mọ̀ pé torí ẹ̀ ló ṣe wá mi wá bí. Ṣáàjò torí Ọlọ́run, kò wọ́n èmi náà kì í gbọ́mọ ọba fọ́ṣù. Kò mí kí n gbọ́mọ ẹ fẹ́ lòmíì. Àmọ́ gbà tí mi ò rí ẹ, ó ní mi ò ṣe ní choice ju kí n gbé fẹ́ lòmíì lọ. Ṣàánú mi jọ̀ọ́ torí Ọlọ́run, ọkọ mi ò mọ̀, ọkọ mi ò ṣàánú mi, ilé ọkọ ni mo wà, jọ̀ọ́ torí Ọlọ́run, bò mí láṣìírí.
Tómi, ó lóyún fún mi.
Mo lóyún fún ẹgbẹ́ yín.
Ó dẹ̀ fi bímọ.
Bẹ́ẹ̀.
Ṣé kí n má tàn ẹ́? Èmi ò trace ẹ wá sí bíbá yìí. Èmi ò torí tiẹ̀ wá bí. Ọ̀rẹ́ mi kan ló dé láti ìlú òyìnbó, business partner mi ni. Lójú estate yìí fún mi, torí ẹ̀ mo ṣe wá bíbá yìí. Òun ló ní pé kí n dúró dòun sí bíbá yìí tó fi rí mi. Oh my God. So ilé yín rè?
Yeah, ilé ọkọ mi ni.
Ibi tó má rì sí lélẹ̀?
Yes, ilé ọkọ mo wà.
Ọmọ mi ẹ̀dẹ̀ wà nulẹ̀.
Bẹ́ẹ̀.
Kí lorúkọ ẹ̀?
Ọlámídé.
Ọlámídé. Lára. Ẹkún kọ́ ló máa solve problem ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ṣé bí mi àti ìlàjọ lọ sọ́dọ̀ dókítà? Dókítà dẹ̀ jẹ́ kó yé wa wípé kò sí nǹkan kan tó wrong lára ẹ̀, kò dẹ̀ sí nǹkan kan tó wrong lára èmi náà. Definitely, ayé máa bímọ, ó máa lóyún, ó dẹ̀ máa bímọ. It's just a matter of time.
Ìgbà wo? It's easy for you to say, but when?
Láìpẹ́ ni, láìpẹ́ ni.
Láìpẹ́ wo? Tábà ní kò ní pẹ́, ṣé kò ti máa pẹ́ gan báyìí sí ẹ́? Ìgbà wo gangan ni mo fẹ́ finú ṣoyún tí mo fẹ́ fẹ̀yìn gbọ́mọ pọ̀n lé ẹ̀? Ìgbà wo làwọn pẹ́rẹ́ǹtì ò ní lọ́wọ́ èèyàn kan fún ẹ kó máa bá sùn kó fún lóyún? Ìgbà wo ló ní gbé ọmọ náà wá bá mi nulẹ̀ yìí?
Èmi, èmi.
Ṣé tèmi ò gbé ni? Ìgbà wo gangan gangan ni mo fẹ́ fi oyún ṣoyún tí mo fẹ́ fi ẹ̀yìn gbọ́mọ pọ̀n lé ẹ̀?
Clara, Clara, stop.
Look at me, it's easy, just leave me alone.
Clara, stop.
It's easy for you to say.
Stop. Okay, one. Kò ń ṣe family mi ló fẹ́ fún mi o. Èmi ni mo rí ẹ tó wù mí tí mo dẹ̀ fẹ́. So báwo ni family mi ṣe máa lọ fóbìnrin mi wà níta fún mi tán máa ní pé kí n máa bá alájọṣepọ̀ kó dẹ̀ bímọ fún mi? No, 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 kò lè work. Mi ò lè ṣerú ẹ̀ fún ẹ láíláí, Clara. Mi ò lè ṣerú ẹ̀ fún ẹ. Ó máa bímọ.
Are you not a man?
I am.
Ọkùnrin ni ẹ náà.
Okay. Ẹ Clara, mo ń búra fún ẹ níwájú Ọlọ́run àtẹ̀yàn lẹ́nu wípé mi ò ní ever gba obìnrin kankan lọ́wọ́ family mi. One. Number two, mi ò ní ever bá obìnrin mi lájọṣepọ̀. Talkless pé ó máa bímọ fún mi àbí máa wá gbé ọmọ kan wá sínú ilé. Kò lè possible. Mi ò ní ṣe fún ẹ láíláí. Láíláí, I won't disappoint you. Yes. Yes. Oh my God. Clara, stop. Stop. You want baby. You want baby. I know you want baby. You will soon get baby. You soon get baby, honestly. Really. That's okay. That's all right. That's all right. That's all right. That's all right.
Kí ni ìfẹ́ láìsí ìwọ? Báwo lọ̀sán àti rí láìsí oòrùn? Irú ayé wo lọ́gànjọ́ òru wá láìsí òṣùpá? Kí ni ìrètí òru o láìsí ìràwọ̀? Ojú ọ̀run fi òṣùmàrè ṣe ìwúrí ìfẹ́ ni. Wọ́n fàyè gbára, wọ́n fàyè gbà mí, olóhùn mi mo nífẹ̀ẹ́ rẹ o. Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ayọ̀ mi, ìwọ ni adùn mi. Kò sẹ́lòmíràn mọ́. Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀
Ọkọ mi,
Yeah. How are you?
kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ó ti ṣe díẹ̀ tí mo wà lẹ́yìn ẹ̀ tí o tiẹ̀ notice. What is it?
There's nothing much. Mo kàn ń try láti figure àwọn kankan out ni.
Figure what out? Kí nìyẹn?
Ọ̀rẹ́ mi kan ló fi ọ̀rọ̀ kan lọ̀ mí pé kí n advice òun lórí ẹ̀. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ta kókó bákan. Marital issue. Ó ní girl kan tóun àti ẹ̀ ti jọ ṣe wọléwọ̀de rí. And girl yẹn ti lọ ń sìn, ó ti lọ marry ẹlòmíì. Problem tó wá wà ńbẹ̀ ni wípé ẹni tí òun àti ẹ̀ marry yẹn, ọ̀rẹ́ mi yẹn, wọ́n bímọ fúnra wọn, ò lóyún fúnra wọn.
Ẹ̀yà ó mà ṣe ọ̀hún. Ọlọ́run àkókò dá wọn lóhùn ayọ̀. Ẹ́ àmọ́ kí ni nǹkan tó wá ta kókó ń bẹ̀?
Good. Nǹkan tó ta kókó ńbẹ̀ ni wípé recently òun àti ex ẹ̀ yẹn wọ́n bá jam ara wọn.
Okay.
Ló bá jẹ́ kó yé wípé ìgbà tí àwọn jọ ṣeré last yẹn kó tó di pé òun lọ fẹ́ ẹlòmíì, òun lóyún fún òun ò dẹ̀ mọ̀.
Wow.
Meanwhile, ẹni tó wà lọ́dọ̀ ẹ̀ ń sìn believe pé òun lòun lọ́mọ.
Okay.
Ṣé you understand? Now nísìn, ṣó dẹ̀ mọ̀ pé ọ̀rẹ́ mi yẹn, ìyàwó tiẹ̀ ò tí ì bímọ. So nǹkan tó ń wá ń rò sí ni pé ṣé kò ń wá claim ọmọ yẹn ni, àbí kí ni ẹni tó jẹ́ bàbá ọmọ tibí náà, kí ni nǹkan tó máa sọ tó bá explain fún pé òun bímọ fẹ́ lómi, kò ń ṣe òun ló lọ́mọ tó ń tọ́?
Tẹ́lẹ̀ ńkọ́? Wo ká nígbà tí ó mọ̀ pé òun lọ́mọ níta ni ìyẹn ṣe gbọ́. Bó ìsìn tó ti mọ̀ tí ìyàwó jiyàn kó claim nǹkan ẹ̀ one time. Ah, wo ọkọ mi, kò sí ọ̀rọ̀ kankan tó ta kókó ń bẹ, kò sí nǹkan tó lé bẹ̀ rárá. Ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ náà. Ṣé yẹn ló wá ń rò nǹkan tí ò tó rò? Wo baby, báwo dẹ̀ ni ọ̀rọ̀ tí mo bẹ sọ lálẹ́ àná? Sókàn mi.
Yes.
Ọ̀ ó tún ti lọ.
I'm sorry dear. I'm so sorry. I'm so sorry. Kí ni nǹkan tó obìnrin sàn?
Ọ̀rọ̀ owó tí mo bẹ sọ lálẹ́ àná náà.
Owó. Owó. Owó lobìnrin mọ̀. Ṣé kí n transfer yìí?
Yes now.
Right now?
Of course.
Obìnrin.
Ọkùnrin.
Owó ni.
Ẹ̀yin náà ti bí ni.
Lẹ́yìn owó, owó iná ni.
Ẹ̀yin náà ti bí ni. So yẹn ló jókòó ló wá ń rò.
Bọ́ màá rò ó.
Kí ni ìfẹ́ láìsí ìwọ? Báwo lọ̀sán àti rí láìsí oòrùn? Irú ayé wo lọ́gànjọ́ òru wá láìsí òṣùpá? Kí ni ìrètí òru o láìsí ìràwọ̀? Ojú ọ̀run fi òṣùmàrè ṣe
Baby.
Yes.
ìwúrí ìfẹ́ ni.
Ah.
Wọ́n fàyè gbára wọn fàyè gbà mí olóhùn mímọ́.
O ti sùn.
Oorun tí kùn mí.
Ah ah. Ó rán ọkùnrin ẹbí tí báwo wọ́n ti yẹ pé tí ọmọ ẹ bá ti sùn mọ́ ẹ̀, the next thing ni pé èmi náà fẹ́ lọ sùn. So that màá lè ti jí lọ́la kí n lè prepare for school.
Wọ́n mi mọ nǹkan tó ṣẹlẹ̀. Oorun kan kùn mí ni. Torí ẹ̀ mo ṣe decide pé okay, kí n wá jókòó tí ẹ̀ so that kí n máa keep company.
Yeah, mo ṣáà rí pé mo busy báyìí, mo ń ṣe lórí laptop.
Alright, no problem. Màá jókòó tí ẹ̀ tó máa fi ṣetán. Tó bá ti ṣetán, àá dẹ̀ jọ lọ wẹ̀ ká tó lọ sùn.
Okay.
Àbí ọmọkùnrin tí mọ̀ sí àṣírí yìí ni? Torí gbogbo bó ṣe ń ṣe yìí, ó wà mú fura dání. Hey, Ọlọ́run ọba, kó má jẹ́ pé gbogbo nǹkan tèmi rò pó bò, kó má jẹ́ pé gbogbo ẹ̀ ló ti tú sí lọ́wọ́. Ah, Ọlọ́run máa ṣàánú mi o.
Dájúdájú ọmọbìnrin ní skeleton kan ní cupboard ẹ̀. Nǹkan tó ń dẹ̀ mọ̀ ni pé àṣírí kankan sí lábẹ́ ọ̀run. Má ṣe lóògùn má mọ̀. Ẹ sọ fún ọmọ yìí pé owó yẹn ti wọlé jàre.
Kúṣẹ́.
Ó ṣe jàre.
So, baby, eléyìí tó tiẹ̀ wá le jù bẹ́ẹ̀ sì ni pé ó ní òun ò mọ bóyá kóun lọ claim ọmọ yẹn ni o, àbí Kóun dẹ̀ filẹ̀ sọ́dọ̀ àwọn family tó wà. Ìyẹn lèmi fẹ́ kí wọ́n lá mi lọ́yẹ̀ lé lórí.
Ẹ̀ẹ́n.
Yes.
Àmọ́ gbọ́nà Súnkànmí, ó ṣe wá jẹ́ pé gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ní similar problems. Ẹ́ ṣó ti gbàgbé pé o sọ fún mi pé ọ̀rẹ́ ẹ̀ kan náà ní this same problem?
Hmm?
Mm-hmm.
Ah. Ah, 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 mo ti rántí. Ó dàbí pé this same person tó fi ọ̀rọ̀ lọ̀ mí náà ni mo ti sọ̀rọ̀ ẹ̀ fún ẹ rí. Mi mọ̀ ni mo ti kọ́rọ̀ ẹ̀ sọ́kàn jù ni.
Súnkànmí, Súnkànmí, egun àtiró wọlé, èèyàn àtiró jáde. Definitely ìwọ ló wà nù nǹkan tó ń jẹ́ jìn.
Ah. Kí ló ń try láti sọ mi understand?
Ọkọ mi, obìnrin wo ló bímọ fún ẹ? Ibo ló ń gbé?
Èmi, obìnrin bímọ fún mi.
Sórí ibi tá a gbé dé yìí, má try láti deny fún mi rárá àti rárá. Mi ò ṣọmọdé o, mi ò lè ṣọ̀dẹ̀. Súnkànmí, ìwọ.
Obìnrin kankan ò bímọ fún mi o.
Will you just keep quiet? Kí ló ní kó bímọ síta? Ṣé mo jọ́dẹ̀ ni? Aṣọ ti bímọ fún ẹ níta. Ó wá ń fọgbọ́n wọ́rọ̀ lẹ́nu mi. Má wà nílé, má má sunkún, má má gbàdúrà, wọ́n má pretend pé ní tó ń bá mi kẹ́dùn ìwọ. Kò sí wàhálà o. Àdàbí á dáa fún ẹ. Orí mi ẹlẹ́dàá mi á dáa fún ẹ. Àfi tí lè máa ṣe ọlọ́ọ̀nì kan ló kù. Ìwọ sí mi kò sí wàhálà.
But you know what you think? Tàbí mo máa dáràn báyẹn gbà mí. Ah, eh, eh, eh. Olórí burúkú wo ló ṣe kọ́ńplé fún mi tí ṣe fi já mọ́ mi lọ́wọ́? Ah! Láìta yóò dáa, láìta gbèrè ni. Ìrìnàjò mi gba London, ó gba Canada, ìrìnàjò mi gba Germany o. Ìrìnàjò mi gba Germany o. Lélelélele nwa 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 nwa. Ọlọ́lọ́, báwo ni? Gbẹ̀ngbà mi, ẹ̀yin náà ló máa ń yí. Ẹ̀hẹ́n, kí ni nǹkan tó? Clara, Clara, ah, ẹ gbà mí. Clara, yé, ẹ gbà mí, ayé.
Súnkànmí, kí ló tó ń sá fún mi?
Kí ló dé tí mo sàfà bí ó yẹ kí n bí ẹ pé kí ló dé tó fẹ́ pa mí?
Èmi pa ẹ́?
Ẹ ẹ ò fẹ́ pa mí.
Mi ò pa ẹ́.
Mo fẹ́ pa mí pẹ̀lú ọbẹ̀.
Rárá o, mo fẹ́ para mi sí ẹ lọ́rùn ni.
But why?
Because you refuse to dance to my tune.
Your tune?
Yes.
How?
Súnkànmí, mo dẹ̀ bẹ̀ títí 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 títí.
Eh?
Mo bá ẹ sọ lẹ́rọ̀, mo bá ẹ sọ ní tipa. Mo ní kó lọ gbé ọmọ tó bí síta, kó lọ gbé wá. Kó lọ gbé wá sínú ilé yìí. Ó yóò rí ọmọ máa pè ọmọ wáyé. Èmi náà máa dọ̀lọ́mọ láyé. Ó kọ̀, ó ṣe nǹkan tí mo fẹ́. Mo fẹ́ kí tèmi gbé àbí?
No, no, no.
Àbí? Ṣé o mọ̀ wípé obìnrin tó bá wà nílé ọkọ tí ò bá bímọ kò yàtọ̀ sí iṣu tí àgbẹ̀ gbìn sílẹ̀ tó rà lọ? Now listen, and listen real good. I am giving you one last chance. One last and final chance. Tó bá kọ̀, tó ṣe nǹkan tí mo fẹ́, má para mi sí ẹ lọ́rùn ni.
No, Clara, no.
I will kill myself.
Sórí gbogbo nǹkan tó fẹ́ kí n ṣe pátápátá, mo ready láti ṣe, but just drop the knife, please. Sọ ọ̀bẹ yẹn lẹ̀.
Are you sure?
I'm very, very sure. I'm sure.
Wàá ṣe nǹkan tí mo fẹ́.
Yes, yes, I promise. Drop the knife. Drop it.
Ìgbà wo mo fẹ́ bímọ ti tèmi?
Clara, Clara, why you doing this to yourself?
I just want my baby.
Ipò tó wù nídìí gbogbo ilé, ṣó fẹ́ dáràn sí mi lọ́rùn ni? Ṣó fẹ́ kí n lókun èèyàn lọ́rùn ni?
I just want to have my own baby.
Wo wo wo, wàá bímọ tiẹ̀. Ṣó ti gbọ́? Wàá bímọ tiẹ̀. Okay, okay, okay. Wojú ẹ̀.
I am promise you. Gbogbo nǹkan tó fẹ́ kí ṣe fún ẹ pátápátá, máa ṣe fún ẹ. Yes, I do. Sorry.
Ìmùlẹ̀ ìfẹ́ kọ́lé sí orígun mẹ́rin àgbáyé. Ìkíní jẹ́ àdìmúlà. Ìkejì á máa jẹ́ májẹ̀mú ìfẹ́ o. Àkọjá òfin ní ìkẹta. Ìkẹrin ní jẹ́ àìlópin ayérayé. Ìfẹ́ tí ń pani ju ògùrọ̀ lọ́yẹ̀ yìí ni mo rí. Ìfẹ́ tí ń rọ̀ bí òjò tí odò rẹ̀ kò ní orísun. Ìbọn ìfẹ́ rẹ̀ ti bà mí ọ́, ṣe ni kò mú mi rẹ̀lẹ̀. Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ̀.
Yẹ ẹ gbà mí. Láìdé, kí ni nǹkan tó fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ sá lọ sí.
Ó fẹ́ gbà mí. Ọmọ mi, ọmọ mi, Olúwa, ẹ gbà mí, irú àlá burúkú wo rèé ló sọ kankan. Olúwa ṣàánú mi, Olúwa ṣàánú mi, má jẹ́ kó lè sọkọ ọmọ láyé mi. Kí ni mo fẹ́ ṣe báyìí? Kí ni mo fẹ́ ṣe báyìí?
Aláburúkú ni o. In fact, ọ̀rẹ́ mi, àlá tó lápẹ̀rẹ̀ lélẹ̀. Mo sọ yìí pé bọ̀bọ́ yìí ti mọ àwọn àṣírí yẹn o. And mi dẹ̀ feel pé ó kàn mọ̀ lásán. I'm very sure he's planning something evil lórí ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ ni, torí ẹni bí nírú wọn.
Gbà mí, kí ni nǹkan tá a máa ṣe báyìí?
Nǹkan tí mo feel pé a máa ṣe ń sìn ojú pé ká kọ́kọ́ secure life ọmọ yẹn náà. So gbogbo evil plans ẹ̀ kò ní lè work lórí ọmọ yẹn tí life ẹ̀ bá ti wà secured.
So ọgbọ́n wo la máa dá sí, báwo la fẹ́ ṣe báyìí?
Ọgbọ́n tá a máa dá, Ọlọ́run máa kọ́ wa. Ṣáàjì ká kọ́kọ́ make sure pé life ọmọ yẹn wà secured náà. Nǹkan tá a bá dẹ̀ máa ṣe lẹ́yìn ẹ̀, a máa mọ̀.
So nọ́mbà tí mò ń lò sí.
Okay.
Súnkànmí.
Yeah.
Jọ̀ọ́ torí Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ṣàánú mi. Sórí àṣírí ẹyọ kan ṣoṣo, jọ̀ọ́ mo fẹ́ kó bò mọ́ mi lára. Ṣàánú mi, jọ̀ọ́ torí Ọlọ́run. Mi fẹ́ kúrò lé ọkọ mi. Sórí gbogbo nǹkan tó dáa nínú ọ̀rẹ́, Ọlọ́run jẹ́ kó dìbàjẹ́. Mo fẹ́ kó rọ láàfẹ́ tó wà láàrin èmi àti ẹ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá. Jọ̀ọ́ torí Ọlọ́run kó bo àṣírí mọ́ mi lára títí láéláé kí nìkan kan má mọ̀ sí.
Mo gbọ́ gbogbo nǹkan tó sọ pátápátá. Èmi náà wá ń ṣèlérí fún ẹ wípé táyé bá ń jáyé, tí èèyàn bá ń jẹ́yàn, gbogbo àṣírí tó sọ fún mi lénìí, ẹnikẹ́ni ò ní gbọ́ lẹ́nu mi. Including your husband tó ń bà ẹ́ lẹ́rù, mi ò ní ever sọ fún láìláì. Ṣé ti gbọ́? Ìwọ wá ní kó ṣe nǹkan kan fún mi. Make sure pé òun bá mi sọ̀rọ̀ time to time. Ìyàwó mi ò ń ṣe èèyàn tó burú. Tó gbọ́?
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí.
Ojú tó ti mọ́ni ni kò lè sọ pé òun ò mọ́ni mọ́ náà.
Good.
So ọmọ máa kóra wa.
N tí mo fẹ́ gbọ́ gangan nìyẹn. And then tó mọ̀ pé one way or the other, èmi náà jẹ̀bi pé mo sá, mi ò mọ̀ pé bó ṣe máa rí nìyẹn. I'm so sorry too.
It's okay.
You're welcome.
Súnkànmí, kí n tètè máa lọ.
Okay, torí ọkọ ẹ̀, ó necessary.
Right, that's all fún.
All right. All right.
Iná bá ń jó ni, tó bá ń jọ̀mọ́ ẹni náà, ntara ẹni làwọn àgbàlagbà náà máa kọ́kọ́ rán. Ìwé mímọ́ ìyá ń tẹ̀lé yẹn gan náà testify sínú rẹ̀. Ó ní fẹ́ràn ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ara rẹ̀. Èèní fẹ́ràn ọmọlàkejì ẹ ju ara rẹ lọ. Ṣíṣe èèyàn bá náwó kù, bó bá jẹ́ bó bá yó tán, èèyàn máa rántí pé bóyá ẹnìkan ò tí ì jẹun. Àmọ́ ó sàn ju káṣẹ́ òlìyàn, ju káṣẹ́ rẹ ní lọ. Because you cannot satisfy everybody.
Ẹ ṣé gan, mo dúpẹ́ sà. Àgbà ò ní tán lórí lẹ́sà.
Àmín Jésù.
Ẹ á máa rí yín bá.
Àmín Jésù.
Ọlọ́run tí ó fún yín ní ọpọlọ tó fún yín ní ìmọ̀ kò ní gbà lákàyè yín sà.
Àmín Jésù.
Ẹ ṣé. Tí n bá gbọ́ nǹkan tí ẹ sọ dáadáa, ẹ ní wípé ó better kí n ṣe èèyàn ju kí n ṣe ara mi lọ.
Ìwé mọ́rẹ̀ wí bá.
Ẹ tún wá quote ẹsẹ̀ Bible tó sọ wípé fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara rẹ ni. Kò sọ pé fẹ́ràn ọmọlàkejì ju ara ẹ lọ. Ó ti yé mi sà.
Èwì bá.
Ó ti yé mi sà.
Èwì bá.
Ẹ ṣé gan sà.
Ọ̀dà.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣé sà.
Ó sàn ju káṣẹ́ ènìyàn ju káṣẹ́ ra wa lọ.
Wá lọ.
Ó máa ń sọ̀rọ̀ ní nẹ̀nẹ̀ títì ni.
Bẹ́ẹ̀ni. Mo fẹ́ bá yín wá nǹkan ní sà.
Ọ̀fẹ́ rẹ̀ gbàlà ọ̀fẹ́ la fún wa.
No, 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 kò dáa. Tí ọmọdé bá ń wá sọ́dọ̀ àgbàlagbà, tágbàlagbà dẹ̀ ń gbà nímọ̀ràn, ó yẹ kí ó mọ ẹ̀tọ́ ṣe.
Méléjú ènìyàn rè mọ́.
Hello. Wà òkè, báwo ṣe wọn náà wà òkè? Wo bínú ṣe rí lóbi yàn. Mo fẹ́ mú fóònù mi kí n pè ẹ́ ní aago ẹ̀ wọlé sórí fóònù mi. Kò sí much. Ó ní ọ̀rọ̀ kan tó wà very very important tí ó yẹ ká ríra fún mi. Ṣé kò le? Ok, báwo ni ká ṣe ń sìn? Ọ̀la wà òkè fẹ́mi. All right. All right, no problem. All right. Yeah.
Ṣó ti pè? Kí ni nǹkan tó wá sọ?
Kí ni ìfẹ́ láyé sí ìwọ?
Kí ló sọ?
Báwo lọ̀sán àti rí láyé sí òun?
Súnkànmí, torí ọ̀rọ̀ tó wà láàárín wa ni mo ṣe pé ọ. Ọ̀rọ̀ Ọlámídé.
Torí ọ̀rọ̀ Lámídé yẹn gangan lèmi kan ti ń wá ọ̀nà bí mo ṣe máa rí ẹ láti bẹ̀ sọ̀rọ̀. Yes.
Kí ni nǹkan tó fẹ́ bá mi sọ ń pẹ̀?
Yorùbá ní òpè ni ló ń Ṣọlá, ìwọ ló kọ́kọ́ pè mí. Sọ nǹkan tí wọ́n fẹ́ rí mi fún lórí ẹ̀fẹ̀.
Ah, okay. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mò ń rí àwọn nǹkan kan nípa ọmọ yẹn ni tó dẹ̀ jẹ́ nǹkan tó ń bà mí lẹ́rù. Òun ni mo ṣe wá wò ó pé ọmọ yẹn ṣe wà nínú ilé wa yẹn kò safe. Ṣó ti yẹ bóyá kèmi àti ká jọ wá ọgbọ́n ta lè dá àbí ọ̀nà ta lè gbà tí ọmọ yẹn máa fi wà ní àkàtà ẹ̀ for now.
Tómilọ́lá, I need àti dọ́gbọ́n.
Hmm?
Yes, I need àti dọ́gbọ́n kankan. Right now, go to your husband. Sọ fún wípé ẹni tó lọ mọ́ ti dé, mo dẹ̀ fẹ́ gbọ́mọ mi. It's as simple as that.
Ah!
Bẹ́ẹ̀ni.
Súnkànmí, o fẹ́ pa mí?
Lọ́nà wo?
O fẹ́ lé mi kúrò ní ọkọ?
Ẹnu wo ni mo fẹ́ fi sọ fún yín pé òun kọ́ ló tiẹ̀ lọ́mọ in the first place?
Ìgbà wo ni má kú òní kú? Ìgbà wo lọ̀rọ̀ tó yóò ní títà bò ní hàn síta?
Ah, yeah.
Mi ò mọ bóyá fẹ́ ṣe o. Èmi fẹ́ bọ́mọ mi. Èmi fẹ́ bọ́mọ mi òkú kú ló kúrè bàbá wọn ló lọ́mọ.
Okay, do you know what?
What?
I think I have a solution.
Solution.
Yes, a better one. Mm-hmm.
Yeah. Ẹ kúlé.
Ọmọbìnrin tó gbé lọ sí restaurant, báwo ló ṣe jẹ́ sí?
Obìnrin. Mi ò gbóbìnrin kankan lọ sí restaurant kan.
Súnkànmí, ìwọ ò gbé obìnrin kankan lọ sí restaurant?
Yes.
No problem. The same ọmọbìnrin tó gbé wá sínú ilé nígbà tí mi ò sí ilé. Torí mo kó fìrìfìrì pé obìnrin wá sínú ilé nígbà tí mi ò sí ilé.
Okay.
No, tell me, Súnkànmí, ìgbà wo kónkón ló bẹ̀rẹ̀ ìranù yìí?
Lára, ṣé mo lè wọlé? Ṣé mo lè wọlé ká lọ sọ̀rọ̀ yìí?
No. No. We will say it right here and now.
Ok, tó bá fẹ́ gbọ́. Ẹni tí orí mi àti ẹ̀ àbí tó ń rán informant pé kó máa monitor wa káàkiri tàjọ jáde. Ọmọbìnrin tó sọ pé kí n lọ gbọ́ ọmọ ọwọ́ ẹ̀ wá ni ọmọ tó bímọ fún mi.
So, àwọn náà wà dà.
Ṣé o rò pé ó easy láti kàn déédéé gbọmọ lọ́wọ́ ẹ̀ báyẹn gbà tí ò ń ṣọmọ ajá tí ò ń ṣọmọ ewúrẹ́? Ó máa ní bí mo ṣe máa pẹ́sítà ẹ̀ náà.
Okay. Mo ti jẹ̀bi nìyẹn o. No, tell me. Súnkànmí, mo ti jẹ̀bi sí àbí? Nígbà tí mo ní kó lọ gbé ọmọ ẹ̀ wọlé. Súnkànmí, mo ti jẹ̀bi nìyẹn àbí? No problem. Èmi ti mọ̀ pé bó ṣe máa padà rí ní mo mọ̀ pé ó máa padà chance mi ni. Orí mi ẹlẹ́dàá mi máa dà fún ẹ. Súnkànmí, àdàbí àfihàn jẹ́. Mo ṣe wáyé. Ẹlẹ́dàá mi àfihàn jẹ́ yín méjèèjì.
Ọ̀rọ̀ obìnrin máa ń amaze mi o. Àwọn náà máa sọ fún ẹ pàdégún, àwọn náà máa tún sọ pàdé ògùn mọ́. Ìwọ ló ní kí n lọ gbọmọ lọ́wọ́ ọmọ lọ́mọ. Ìwọ ló tún ní mò ń rìnrìn kùnrin, o tún fẹ́yàn kó máa monitor mi káàkiri. Ó dẹ̀ ń pariwo àdàbí òun padà bí. Ṣé ẹ̀jẹ̀ tútù tèmi ò ní fìyà jẹ̀wọ́ náà tó bá ń ṣe bí mo ṣe ìwọ báyìí? Ẹ́ ah, ó ti ní gánjíbà o.
Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ayọ̀ mi, ìwọ ni adùn mi. Kò sẹ́lòmíràn mọ́. Jẹ́ àtùpà mi kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ayọ̀ mi, ìwọ ni adùn mi. Ìmùlẹ̀ ìfẹ́ kọ́lé sí orígun mẹ́rin àgbáyé. Ìkíní jẹ́ àdìmúlà. Ìkejì á máa jẹ́ májẹ̀mú ìfẹ́ o. Àkọjá òfin ní ìkẹta. Ìkẹrin ní jẹ́ àìlópin ayérayé. Ìfẹ́ tí ń pani.
Mọ́mí Ọlámídé.
Ah, aunty.
Ẹ kúrọ̀lẹ́ ma.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes ma.
Ẹ kú iṣẹ́ àtàárọ̀.
Yes ma.
Ẹ ra.
Ah, ó mà yà yín, mo rò bẹ́ẹ̀ sọ pé fẹ́ travel ni ma.
Ah, travel kẹ̀. Mọ́ṣáláṣí lèmi, kò síbi kankan tí mò ń lọ. Mi ò travel o. Ọmọ mi ńkọ́?
Ó wà, bọ̀ yín lẹ sọ pé ẹ fẹ́ travel.
Ah, kí ló ṣẹlẹ̀ gba ọmọ sọ yẹn fún yín?
Kò sí nǹkan kan bọ̀, àbúrò ọkọ yín ló wá síbí báyìí. Ẹ dẹ̀ ní kí n release Ọlámídé fún wọn.
Inú fíìmù wo lẹ ti wọ̀ yẹn?
Madam, kò ń ṣe inú fíìmù. Mo pè yín fúnra mi lórí fóònù. Ẹ dẹ̀ fún mi ní go ahead pé kí n release Ọlámídé fún wọn.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run àti ẹ ní sùúrù o. Ẹ ní sùúrù o, because nǹkan tẹ́ ẹ sọ yìí kò yé mi o. Ẹ pè mí, mo dẹ̀ fún yín ní go ahead ipe kẹ́ ẹ release ọmọ mi fún ẹni tí mi ò mọ̀ rí. Ẹ jọ̀ọ́, láti ọjọ́ tí mo ti ń wá síbí báyìí, ṣé anybody wá bá mi mọ́ ọmọ rí? Àbí kí nìkan tẹ́ ẹ sọ jáde lẹ́nu? Ẹ release ọmọ mi. So tẹ́lẹ̀ tí má tiẹ̀ fẹ́ ṣẹlẹ̀, ẹ má pè mí, ẹ má confirm pé èmi ni mò ń bá yín sọ̀rọ̀ kẹ́ tó ṣe anything now.
Madam, ẹ calm down. Ṣé rí, èmi fúnra mi ni mo pè yín. Mo bá yín sọ̀rọ̀ lórí fóònù. Ẹ dẹ̀ fún mi ní go ahead.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi kọ́ lẹ bá sọ̀rọ̀. Ọmọ mi dà?
Wọ́n ti mú Ọlámídé lọ.
Wọ́n ti wá mú lọ.
Wọ́n ti mú ọmọ lọ, ti mú Ọlámídé lọ.
Wọ́n mú ọmọ mi lọ. Lẹ wọ́n tẹ́wọ́ pàpàpà. Proprietor yìí dà? Proprietor yìí dà sẹ́?
Madam, all the same, Sùúrù náà lè máa kọ́kọ́ ní. Sẹ́rí, in a situation like this, we don't approach drastic situation with drastic action. Wherever, anywhere tọmọ yín bá wọlé sí, I'm assuring you, a máa wá jáde.
Ó better, ó better, ṣe ti gbọ́? Torí gbogbo eléyìí tẹ̀ ń sọ ẹ̀kọ́ ló bá mi, ẹ bá mi wá ọmọ mi jáde.
Ẹ madam, wherever tó bá wà, ẹ fún one time díẹ̀, ó máa jáde.
Lọ máa ṣàánú mi.
Ẹ̀yin, ṣé ẹni yẹn gbà tó wá, ó fi record book kó tó mọ́mọ́ lọ?
Bẹ́ẹ̀ni sà.
Telephone number yẹn kọ́?
Àwọn drop ẹ̀ sà.
Ó drop ẹ̀.
Ẹ sir, èmi ò bá suggest bóyá kó gbé register jáde since tẹ́nì yẹn drop number adẹ́pẹ́ni tó wá mọ́mọ́ yẹn.
Go and get me the register.
Odidi ọmọ. Ah, ẹ jọ̀ọ́ tó lọ́la, ẹ má sọ pé kí take it easy. Ah, odidi ọmọ là ń sọ̀rọ̀ pa yìí. Ah, hey.
Kò ṣẹlẹ̀ rí, ẹ má worry. Kò sí problem, ẹ̀yin ẹ má worry.
Okay.
Hello?
Hello, ọkọ mi.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Kó ọmọ ẹni mo mà dé nísìn lọ́lé ọkàn tí wàá gbé.
Ah,
Ṣé kò ṣèwọ̀ ló wá gbé?
irú ọ̀rọ̀ wo ló sọ ẹ́? Ń bọ́ lọ́mọ mi wà, ta ló wá gbọ́ ọmọ báwo?
Àní mo wà ní school wọn ní ìsìn, wọ́n ní pé èèyàn kan ti wá gbé, pé a ní kéèyàn kan wá gbé. Òun ni mo ṣe ní pé kí n pè é pé ṣé òun ṣèwọ̀ ló wá gbé.
Èmi kọ́, ń bọ́ ló wà, ń bọ́ ló wà ń sìn?
Tèmi bá mi o.
Ń bọ́ ló wà?
Ẹ bá mo ṣe wà ní school wọn.
Ok, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ sínsìn. Irú rubbish wo lélẹ̀ báyìí torí Ọlọ́run? Ẹ gbà mí. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Wo. Ah, ah, kí lélẹ̀ báyìí? Ah.
Olamide, why you not talking to me? Eh? Mo tún gbé oúnjẹ fún ẹ wò jẹ, okay, jẹ fruit. Ẹ gbà, take more. You don't want it. Ó máa jẹ nǹkan kan látàárọ̀.
Clara, how far?
Bákan náà ni o, ó kọ̀ kò jẹun rárá àti rárá. Mo tiẹ̀ wá wò pé bóyá ibi ò pa kí bá get fruit, bí mo ṣe lọ bá get apple nìyẹn. Kò gbà á lọ́wọ́ mi, kódà kò bá mi sọ̀rọ̀.
Olamide, why did you refuse to take your meal?
I want to see my parents.
You want to see your parents? Okay, mi sọ fún ẹ tẹ́lẹ̀ àbí? Àwọn parent ẹ wọ́n ti travel. So by the time tí wọ́n bá dé,
Wàá lọlé.
but for now, ọ̀dọ̀ wa bíbá ìlú máa wà. Ṣé o ti yẹn sìn? So tán bá ti dé, wà á lọ rí wọn. Ṣé o ti gbọ́?
I want to see them now.
Okay,
You see them, ẹ má worry gbà.
ẹ ó yá, jẹ apple, jẹ apple.
My darling, take the apple, eat it. Take it. Ọpẹ́ o.
Ṣe.
Ọpẹ́ o. You will see them, okay?
Ibi tí ń pa.
Ṣé ló kàn sunkún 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 látẹ̀kọ́? Kò gbọ́ oúnjẹ kankan lọ́wọ́ mi. Ẹ̀rù tí ẹ̀ ń bà mí kó má lọ ní temperature.
Ṣé wàá mú mi sí?
Àjẹsà ìwà get on me.
Yes.
So ibi báyìí ló wà. Ibi tó jókòó kalẹ̀ sí rè. Ládùúrú nǹkan tó ṣẹlẹ̀ sí wa ẹ̀. À ń wá odidi ọmọ látànà. O ò rí nǹkan kan ṣe sí. Níwọ̀n tí mo ti expect kó yá kó ti lọ sí police station kó lọ report. Àbí kó ti lọ sí àwọn media houses. Kó mọ bá announce pé ọmọ wa sọnù o, à ń wá. Owó jókòó kalẹ̀ sí di laptop mi bíbà. O ò rí nǹkan kan ṣe, o ò lọ́bì kankan.
Mi ò lè lọ síbi kankan. N fẹ́ lọ ṣe máa ṣe ìranù káàkiri.
Ṣé o ti gbọ́ nǹkan pa ẹ̀?
Mi gbọ́ kankan. Kan tó kàn dá mi lójú tèmi mọ̀ dáadáa ni pé ọmọ mi sọnù.
Ọlámídé ò sọ.
Bẹ́ẹ̀ ni Ọlámídé sọnù.
Mo ló wá wà.
Báwo?
Sukom, mo ti come up pẹ̀lú plan kan. Mo dẹ̀ believe pé ó máa work out. Nǹkan tí mo kàn fẹ́ kó ṣe ni pé kó follow gbogbo instructions mi, gbogbo nǹkan tó bá ti ní kó ṣe, kó máa ṣe.
Tómilọ́lá, Pẹ̀lú gbogbo plans tó ń pariwo yìí. Sórí ẹ̀rù ń bà mí o. Nítorí wípé tá a bá bílí kò máa yà ní òòrùn tó bá lọ ya ní gbogbo nǹkan. Tí kí ni ìbá lọ bùnmi mọ́ wa lọ́wọ́, ó mọ̀ pé wàhálà ni.
Ah, kò lè boomerang. Ẹ kàn mí, fọkàn ẹ balẹ̀. Ah, dúró, kí ló dé tó ń ṣojo báyìí? Èmi tí mo jóbìnrin gan-an, ọkàn mi le. Ìwọ wá jẹ́ ọkùnrin ló wá ń ṣe bí obìnrin. Ah ah, no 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 no, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n ṣáà jẹ́ ká try ẹ̀ wò, ṣùtúbọ̀.
Ok, mo gbọ́ tiẹ̀. Jẹ́ ká wò báyìí. Nísìn bí kíní yìí ṣe ń lọ yìí nísìn. Káwa dẹ̀ máa mọ̀ kó máa fi ọlọ́pàá kó máa fọlọ́pàá monitor wa. Ó mọ̀ pé tọ́lọ́pàá bá lọ gbá wa mú, ẹ̀sùn àjọmọ̀gbé náà máa kà sí wa lọ́rùn.
Oh my God, kò mi. Ọlọ́run ní jẹ́ ká rí rẹ̀. Ṣùtúbọ̀. Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ kó dé level yẹn rárá àti rárá. Ṣé orí plan work mi yìí? Ó máa work dáadáa. Ọlọ́run, let's just do this for the sake of our son. Please.
I pray it will work fine. I pray so kó lè work well bóyá sọ ọ́.
Don't worry. Fọkàn ẹ balẹ̀. Ṣe ti gbọ́?
Mo ti gbọ́.
Fọkàn balẹ̀.
Àjẹkí lánàá, ọmọ kúlẹ̀ ni. Ẹni tó bá gbọ́n oníṣẹ́ máa ṣàríyànjiyàn lórí pé ta ló pa ọmọ. Ṣùgbọ́n látìgbà tí mo ti notice pé màá jókòó tì mí, ṣọ́ mi lójú, ṣọ́ mi nímú, mo ti ń wò pé ọ̀rọ̀ ẹ mú fúnra dání. Àbí ẹni tí ó bá bá wọn ṣe ohun ètùtù kò ní bá wọn kíyèsí ẹ̀ kò lè. Mo lè kí mi náà wò pé ìwádìí mi láti tẹ̀síwájú. Èèyàn mi, ìwọ̀n pé mo sọ fún ẹ tẹ́lẹ̀, mo ní iṣẹ́ yìí step by step ni. Phase one ló ti ṣe yẹn. Torí phase two tó wà ń bẹ̀rẹ̀ sí ni ọ̀rọ̀ kámẹ́rà yẹn. Tó ti yẹ. Every step of the way, every day, gbogbo nǹkan tó máa ń ṣe, ibi tó máa ń rìn sí, mo fẹ́ kó máa monitor wọn, kó dẹ̀ máa record ẹ̀. Nǹkan tí mo ní nìyẹn o.
Ṣẹ́rí gbogbo nǹkan tẹ́ kà sílẹ̀ kò kí n ṣe problem fún mi. Kí ni eégún mi ṣe tó lóun fàárọ̀ jù? Àwọn kò jẹ́ wípé
Ó ti yé mi. Ọ̀rọ̀ ogbó lórí owó ni. Èmi náà ò rẹpẹtì lórí àtọ̀ ṣó yẹ. Má worry, ìwọ ṣáà ti ṣe nǹkan tí mo sọ kó bá mi ṣe. Tó máa fi di by end of the day, àkáǹtì ẹ̀ máa dùn, máa dẹ̀ wú sí. I'm telling you.
tó bá ti jẹ́ tó níyẹn kò sí problem, ẹ̀yin lọ fọkàn yín balẹ̀.
Okay.
Because bí mi ṣe wà yìí, bọ́ wọ inú wọlé, èmi kìíní ready láti tẹ̀lé wọn débẹ̀.
Ó ṣe, ó ṣe gan, ó ṣe, ó ṣe. Nice doing business with you. Ó ṣe gan, ó ṣe.
Good day, sir.
Oh, Olúwa. Ah, Tómilọ́lá. Ó rí pé bá a ṣe pẹ́nu lé tóòrùn yóò ti lọ̀lẹ̀ náà.
Ah ah. Màmá lọ́nà ẹ̀ náà ni.
Ọlọ́run ṣàánú.
Ọlọ́run ṣáà jẹ́ kí gbogbo nǹkan tá à ń plan, Ọlọ́run jẹ́ kó bọ́ sí.
Yeah, it will work fine lágbára Ọlọ́run. Mo nígbàgbọ́ pé ó ti ṣe é ṣe.
Àti day one ni mo ti mọ̀ pé Ọlámídé ò ṣọmọ mi. Torí mo record ọjọ́ tí èmi àti ẹjọ́ kọ́kọ́ ní àjọṣepọ̀ rí. Láàárín ìgbà yẹn sígbà tó bímọ 7 months. Ọmọ tá a dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ kì í ṣe premature. Ìyẹn mo fi rí àrídájú wípé lóòótọ́ lóòótọ́ èmi kọ́ ló mú lọ́mọ. Ṣùgbọ́n lọ́lá ìfẹ́ tí mo ní sí ẹ, mo rò pé kí n gbà ẹ́ pẹ̀lú ṣùgbọ́n ẹ̀. Àti pé tí n bá wá yarí gan, ọmọ méjì tó bí fún mi later kò ní possible. Ṣùgbọ́n nǹkan tó kàn dùn mí ni pé àṣírí tí ó bò tó ń daṣọ bò lórí. Èèyàn ò lè fọwọ́ dí gàgà àrùn. Àṣírí 20 ọdún ó ń bọ̀ ahọ́n gbangba sí gbàgede níjọ́ kan. Now tell me, where is Olamide?
Ìmùlẹ̀ ìfẹ́ kọ́lé sí orígun mẹ́rin àgbáyé. Ìkíní jẹ́ àdìmúlà, ìkejì á máa jẹ́ májẹ̀mú ìfẹ́ o. Àkọjá òfin ní ìkẹta, ìkẹrin ní jẹ́ àìlópin ayérayé. Ìfẹ́ tí ń pani ju ògùrọ̀ lọ́yẹ̀ yìí ni mo rí. Ìfẹ́ tí ń rọ̀ bí òjò tí odò rẹ̀ kò ní orísun.
Ìbọn ìfẹ́ rẹ ti bà mí ó, ṣe ni kò mú mi rẹ̀lẹ̀. Jẹ́ àtùpà mi, kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ̀. Ayọ̀ mi, ìwọ ni àtùpà mi lọ́wọ́ rẹ ló wà. Jẹ́ àtùpà mi, kí n jẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ayọ̀ mi, ìwọ ni.
Bọ̀tà bọ̀tà kóra kóra kó bí kò jẹ́ kí gbogbo ẹ. Kí ni? Kóra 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 máa lọ lọ lọ.
Súnkànmí. Jọ̀ọ́ torí Ọlọ́run ṣàánú mi. Pa mí sílẹ̀, má pa mí síta.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Èmi mo invite wọn wá síbí.
Èsì rẹ̀ ọlọ́wọ́.
Jókòó.
Àwọn ti jókòó ṣàánú mi.
Jókòó, àní kò jókòó náà. Ẹ wo ẹ àìrẹ́ lè rí àfi dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Sọ tí ó ṣẹlẹ̀ rí. Ó kẹ́ ẹ̀ pé ọ̀nà tẹ́yìn méjèèjì gbé gbà ó ní kò dáa tó kù díẹ̀ káàtó. Torí àìfẹ̀lẹ̀ kébò sí ní òjá rẹ̀ ní bánijò. Ẹ wo ẹ gbàrà tí èmi àti ẹ ti mọ́ra, ó ní ọ̀rẹ́ ẹ ti jẹ́ kó yé mi wípé ó ti láwọn ìrékọjá kan tó ti là kọjá nígbèésí ayé ẹ̀. Ó ní ó jẹ́ kí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí kó jọ mí lójú. Jọ mí lójú rárá. Torí wọ́n jẹ́ kó yé mi wípé ọmọ tó ti bí rí, ó ní ẹni tó yẹ kó fẹ́ lákọ̀ọ́kọ́ tí ò ṣe fẹ́ ẹ. Ìgbà tèmi náà wá gbọ́n pa Ọlámídé, ó ní ó ṣe dùn mí púpọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé kò fẹnu ara ẹ̀ sọ fún mi. Ṣùgbọ́n ọ̀bẹ tí gọ́mọ lọ́wọ́ àtijọ́ bẹ́ẹ̀ nù sí nǹkan tá a fẹ́ ṣe mọ́. Ìgbé ká gbà fọlọ́run. Ẹ wò, mo yọ̀ǹda pátápátá torí fẹ̀kàntẹ́lẹ̀ òkè òkú lòkùn rè, bàbá ọmọ ló lọ́mọ. Mr. Súnkànmí ló ní Ọlámídé sí. Mo yọ̀ǹda pẹ̀lú gbogbo heart mi pátápátá. Mi ò bínú rárá rárá. Torí ọjọ́ iwájú ọmọ yẹn, ó kàn lè le fún náà torí ó ti wà used to èmi already. Ṣùgbọ́n tìdùnnú tìdùnnú, tinútinú ni mo fẹ́ kí kẹjẹ́ kẹ́ mọ̀ pé mo dáríjì ẹ̀yin méjèèjì pátápátá.
Ẹ ṣé gan sir. Thank you so much, sir. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba. Wọ́n ní ọmọdé ò ní mọ ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí èmi àti ìyàwó yín tá bá fi ṣẹ̀yìn, mo fẹ́ kẹ́ torí Ọlọ́run kẹ́ dáríjì wá. Kẹ́rí nírìí wípé ọmọdé ló ń ṣe wá. Torí kò sí bí ọmọdé ṣe lè tètè jí dóko tó. Oko náà ló máa bá gé kùkùté. Ẹ jẹ́ ká gbà wípé a lè gbọ́n jù yín lọ.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, èmi gan bá wọn bẹ̀bẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ dáríjì wọn.
Ọlọ́run ṣe. Ọkọ mi, thank you so much. Ó ṣé gidi gan ni. Mo dẹ̀ tún fẹ́ fàsìkò yìí, mo fẹ́ fi bẹ̀ pé kó má bínú sí mi. Gbogbo nǹkan tó wù tí mo bá ṣe pátápátá tí mo ti lè ṣàṣìṣe, má bínú jọ̀ọ́ torí Ọlọ́run. Mi fẹ́ kí inú èṣìṣì jó mi lẹ́ẹ̀mejì ni. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi ní ọ̀dọ̀ ọkọ alákọ̀ọ́kọ́ kó má ṣẹlẹ̀ sí mi ní ọ̀dọ̀ tiẹ̀. Ó ní mo ṣe wò pé kí n dọ́gbọ́n tí mo dá yẹn. But all the same, I'm really sorry.
It's okay. Sir, ṣe rí èmi nígbàgbọ́ pé gbogbo ọ̀rọ̀ ayé yìí ó dàbí nǹkan tí Ọlọ́run bá ti kọ ni. Àkọsílẹ̀ ni, kò dẹ̀ lè ta sí láéláé. Ẹ jẹ́ ká rí nírìí pé torí nǹkan tí ò tó nǹkan tèmi ṣe sá fún ìyàwó yín gbà yẹn lọ́lọ́run ṣe kọ ẹ̀yin méjèèjì papọ̀ gẹ́gẹ́ bí tọkọtìyàwó. Torí ẹ̀ náà lọ́lọ́run ṣe wò wípé Clara ni olólùfẹ́ tèmi náà. Lọ́lọ́run ṣe ní kí nǹkan yẹn ṣẹlẹ̀ kémi àti ẹ̀ lè ríra wa. So ó yẹ Ọlọ́run, ẹ jẹ́ ká gbà fún Ọlọ́run. Clara, Ọlámídé Ọlámídé tó ń pariwo, mo ní ká máa mú lọ léyìí, ṣọ́kàn ẹ̀ ti balẹ̀ báyìí.
Ọpẹ́ ní fọ́lọ́, ọpẹ́ ní fọ́lọ́. Nǹkan kan ni mo fẹ́ tọrọ lọ́wọ́ yín o.
Tí mo fẹ́ kẹ́ bá mi máa gbà ládùúrà sí Ọlọ́run ọba. Tèmi fúnra mi dẹ̀ ti ń tọrọ lọ́wọ́ Ọlọ́run. Tí bá ṣe ń mú Ọlámídé wọnú ilé mi, tí ẹsẹ̀ méjèèjì báyìí tó ń pọnú ilé mi, kí orí ẹ̀ kí ó pe ọmọ wáyé fún mi.
Àmín.
Kémi náà finú ṣọyún, kí n fẹ̀yìn gbọ́mọ pọ̀n, kí tèmi má gbé nílé Ọlásùnkànmí.
Àmín.
Ọlọ́run torí ọlá ńlá ẹ̀ kó dá mi lóhùn, kémi náà ṣàbíyá.
Àmín. Àmín.
Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe.
Àmín.
Thank you so much.
Baby, òde tí wàá dẹ́rù bà mí. Ah, ó mọ̀ pé tó bá lé mi jáde kúrò nílé ẹ̀ bí ìgbà tó lé mi jáde kúrò láyé ni.
Èmi náà kàn ṣe drama ni, mo ṣe drama ni, mo fẹ́ dẹ́rù báyìí.
Really? Thank you.
Àbí oúnjẹ ló kù sí ọ?
Yeah.
Àbí?
Aunty, èmi àti yín la jọ máa dáná o. Ẹ jẹ́ àwọn kitchen lọ ká lọ dáná.
I mean,
Yeah. À ń bọ̀.
Àbẹ́fẹ́ faramọ́ kíchìn wa ni. Pẹ̀lẹ́, gbogbo ẹ̀.
Ẹ pẹ̀lẹ́. Ẹ kú àdúró tí gbogbo gbà. Ẹ kú tọ́jú ọmọ yín látijọ́.
Láyìí sí oòrùn. Irú ayé wo lọ́gànjọ́ òru wá láìsí òṣùpá? Kí ni ìrètí òru o láìsí ìràwọ̀?